Liar.
Who is the mugu?
Liar.
Who is the liar? Who is the terrorist?
Malami is a terrorist.
Who is corruption?
Malami is corruption.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yeah. Mo ti gbé àwọn ti Yorùbá Nation Kọ̀nífà dé o. Ẹ mọ̀ nǹkan tẹ́ bá ṣe fún mi lálẹ́ yìí, ẹ̀. Ẹ máa bá mi, ẹ máa bá mi máa mix ẹ̀. But mostly Yorùbá because àwọn Yorùbá la fẹ́ address mostly for this particular night lórí nǹkan tí ẹ̀ ń ṣe. So we'll start with you, and hopefully we'll have our third participant at some point. And if not, I bet you guys are capable to handle this tonight yourself, right? So how are you, Sasma?
Yeah, we're very good. Thank you very much. My voice is a bit shaky because I've lost my voice and trying to promote this whole thing, but I will do my best.
Oh, no. Okay. We will try. Lákọ̀ọ́kọ́, ní last time tí a wà níbí, à ń sọ̀rọ̀ nípa bí a ṣe lè gbé ọ̀rọ̀ Yorùbá Nation yìí, anything tó bá lè take láti gbé sí ojú ayé ń bẹ̀ yẹn. And in your own part, ẹ̀yin decide láti lo sports. And ẹ ti ń ṣe lọ already. So last time tẹ wà níbí tá à ń ṣe English version yẹn, àwọn èèyàn sọ yí pé ọ̀rọ̀ owó ló wà nílẹ̀ yìí, right? And time gan ò tiẹ̀ fi bẹ́ẹ̀ sí mọ́. Ṣé get báyìí sìn? So tá bá tẹ̀ wá sọ pé a fẹ́ salvage anything at all, eh? If you have to scratch for us, èèlò la lè sọ pé a ti nílẹ̀ ká bẹ̀rẹ̀ conversation láti bẹ̀ yẹn, because from there láti máa move on. Kí ni possibility target wa gan, because a máa analyse the other ways táwọn èèyàn fi lè come in tó máa fi ràn wá lọ́wọ́. Ṣé you get me now? But sometimes a ti ní ₦1 ńlẹ̀, a ti ní ₦1,000 ńlẹ̀ can be the motivator we need lálẹ́ yìí o. So màá bẹ̀rẹ̀ pẹ̀lú ladies first, tẹ́ ẹ bá mind. Lady Adedoyin, how are you tonight?
I'm very well. Ẹ ṣé, ẹ má bínú, voice tèmi náà wà a little bit hoarse.
I can imagine.
These children get you sick. Every time tẹ́ bá send wọn lọ sí school, wọ́n ń gbé nǹkan bọ̀ wálé ni. So ẹ máa forgive me for my voice.
Wàhálà. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Okay. So regarding èlò ta ní already, a ti sọ pé bíi £50,000 ní goal wa. A dẹ̀ ṣe bẹ̀rẹ̀ bóyá 3 weeks ago. So right now, àwọn tó ń donate individually, a ti ní bíi £3,500. However, àwọn tó ń donate fún sponsors, àwọn tó ní businesses, those businesses, the minimum tó máa tá à ń béèrè fún is $650, which is also £500. So far, actually, lálẹ́ àná, a football team, ó dàbí pé Odùduwà football fún bí, correct me tí bá wrong, They donated bóyá Okay, or donate £4,500, which is significant.
Yes, Oduduwa Football Team.
Or sponsor players, ó dàbí pé players mẹ́ta, because I need 23 players. So àwọn dédé ní okay, àwa máa sanwó flight àti visa player mẹ́ta. So everybody ń ṣe díẹ̀ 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 díẹ̀. So right now, tẹ́ bá ní ká add gbogbo ẹ̀ pọ̀, kò tiẹ̀ tí wọ £10,000. So journey wa is really, really far. And that's why tá fi wá sọ́dọ̀ yín, Mr. Mayegun, because a mọ àwọn fans yín, they are very loyal, they are very helpful, all believe in liberating not just the Yoruba people àti àwọn Biafra. And funny to mention the Biafra, àwọn Biafra náà ń play ní carnival. So kò ń ṣàwa nìkan, àwa tá à ń jàjà yìí, we are plenty, so a lè support ara wa. So going back to your question, àìtí wọ £10,000 and ó dàbí pé 4% of our goal láti ní right now.
For now, okay.
Yes, sir.
So talking about àwọn èèyàn tí wọ́n lè wá, tí wọ́n lè support in package. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa packages tó wà nílẹ̀. Meanwhile, ẹ káalẹ́ sà o, ẹ má tí unmute o, ẹ ṣáà máa wò wá bẹ́yẹn sà o, ṣe get. Máa tó dọ́dọ̀ yín sà. So mo ń lọ sọ́dọ̀ Mr. Olú. Yeah. So talking about packages tó wà nílẹ̀, tí anybody lè pick individually. Because tá a bá ti sọ pé normally o, tí gbogbo wa tá wà lórí platform yìí, tá a bá rí èèyàn, kí ló ti ń pè é, èyẹ 1,000 wa tó bá kàn decide láti dá 50 50 pounds, ó yé yín sìn, láàrin 2 hours owó yẹn máa pé. Ẹ get ń sìn.
Then
Tí 2,000 èèyàn bá decide láti dá 25 25 pounds, owó yẹn máa pé. But however, àwọn èèyàn kan wà tẹ́ pé torí time, yeah, tọ́lì package, àwọn packages yẹn, mo fẹ́ kẹ́ ẹ bá mi yànnàná ẹ̀. À ń padà bọ̀ lórí ti crowdfunding o. Packages tí àwọn èèyàn lè pick, like irú oní four five tẹ mention tó ń sìn yẹn, mo fẹ́ kí alàgbà Akin, àmì alàgbà Olú, ẹ bá mi yànnàná, ẹ bá mi Yànnàná sí wa.
Yànnàná ẹ̀, ok. Ẹ má bínú, ẹ ṣé gan. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé packaging ta nílẹ̀ is owó ó differ gan.
Mo mọ̀.
Now a ní fún businesses àti individual. Now we want, a fẹ́ yẹ káwọn tó bá ní business kọ́ donate. So tó bá fẹ́ donate, wọ́n máa is £500 for them to donate, to sponsor. Then another one is for the visas for the players, which is $1,000. So is either they pick the donation, which is £500, or sponsoring each players
But
Couple of players.
Fún, yeah, fún $1,000. Then tó bá fẹ́ kọ orúkọ iléeṣẹ́ wọn síwájú jersey wa, that will cost round about £10,000, but we can negotiate on that one because global stage là ń lọ, so publicity tẹ̀ máa wà, so it will be good for them to obviously get their brand known out there, and as pẹ̀lú a tún máa gbé orúkọ wọn sórí website wa náà, so tá bá ń live stream match yẹn, àwọn táwọn èèyàn ń wò, àwọn èèyàn máa rí iléeṣẹ́ wọn lórí website wa. Then wọ́n lè tún support àwọn tó bá ní bíi photographer ní sport photographer ní South Africa, they can get in touch with us and let us know that, okay, we have a guy that could take a good picture for us, and this is what we can do to help. So but Majeki, Mrs.
I have a list of those small. I have those a list.
Adedoyin, yeah, Mrs. Adedoyin have the list.
Okay. Ṣé mo máa lọ sí screen mi tẹ́ bá rí, tẹ́ bá, if you can still hear me, it's good.
Sorry for my voice.
But mo ní small small list. So àwọn tó ní £10,000, we can take you too. So I ní àwọn different items. For instance, tẹ́ bá fẹ́ support away jerseys, shorts and socks, we need 23 sets. That one is 750. 760 for the whole 23, $760, £575 nìyẹn. Supporters jersey, we need 1,000 of them. So at 10, 10
Ẹ jẹ́ kí sáré sọ nǹkan kan, yeah.
Sure.
Yeah, one sec. I don't know if she can hear me, by the way, but one sec.
I can hear you. Could you hear me?
Oh, you can hear Now, It is very, very important, please, to keep your cameras on.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Okay.
Sir, you can't go away from that without asking for it, okay? Something may come up that you need to, okay? But please don't just turn off camera. Maybe when somebody is talking and you turn off camera that I'm gonna, no, please. I want us to stay on and deliver every point we want to make. Yeah. And then if we having technical, we know that too. But please don't, there are times I actually saw you turned off the cameras in a way. Please don't do that. So, No, I'm happy that way.
Oh, sorry, I went to a different page. But that's
Yeah, I'm happy. No, I'm happy pé ẹ̀ ń gbọ́ mi so clearly now. Yeah. Please continue. More interested in those pieces because the next one tá à ń lọ ní pé, but don't let me say, continue from the part of options.
Ẹ má bínú. Reason tẹ́ fi rí mi is because I was reading, mo ń kà láti a different screen. So tẹ́ bá mind, mo ti ní kó print ẹ̀, mo ti print ẹ̀ send.
Oh.
So mo máa ní in just a few minutes. Tẹ́ bá fẹ́ kí Uncle Fatai go ahead tó kó sọ̀rọ̀, màá ní paper yẹn shortly.
Please.
Ẹ ṣeun.
That is fine. Ẹ jẹ́ kí n lọ bá Elder Fatai Ogunribido. Ẹ káalẹ́ sórí ètò yìí sir. We are happy pé ẹ ti join wa again for this version because this is the part where a ti máa mọ̀ pé ṣá ń lọ South Africa àbí à lọ. So one of the things tí mo fẹ́ kẹ́ bá mi focus lórí lálẹ́ yìí sir, is the fact that yìí pé owó nìkan kọ́ ni nǹkan ta need. There is something tó ń drive nǹkan tí à ń ṣe yìí. Now, a láti connect àwọn èèyàn wa mọ́. Kẹ́bọ̀dì ní one way or the other tó máa fi wà connected mọ́ nǹkan yẹn before they can then say a fẹ́ part pẹ̀lú owó wa or anything else. Ṣé get, sir? So, again, gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ̀yin ni màá ní kẹ́ bá wa sọ kí la fẹ́ lọ ṣe ní South Africa yìí, why tó fi di pé àsọmọ Yorùbá gbogbo ẹ̀kọ́ lówó èmi wà ń bẹ̀ tó jẹ́ pé even South Africa tá à ń lọ ọ̀hún gan, àwọn ọmọ Yorùbá wà ń bẹ̀ tá ń láti mobilize. Iṣẹ́ kan nìyẹn fáwọn kan ń bẹ̀ yẹn. À ń sọ̀rọ̀ nípa pé ẹlòmíì lè sọ pé òkè oúnjẹ ni mo lè sè, tẹ bá ti dé sí South Africa, ẹ jẹ́ kí n mọ bí tẹ dé sí, màá make sure pé ó ti yẹn, má worry nípa oúnjẹ. A lot of things can be done. Mo fẹ́ kẹ́ fún one reason why tá à ń ṣe tá à ń ṣe láti get involved in this. Yes sir, within the ambit.
Yeah, ẹ ṣé gan ni gbogbo ilé, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wà, mo kí yín o. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta o. Gbogbo yín ni mo kí. Ẹ ṣé gan ni tí ẹ tún darapọ̀ mọ́ wa ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní agbára Ọlọ́run, àjọṣe wa kò ní díbàjẹ́. Nǹkan tó ṣe pàtàkì jùlọ nínú gbogbo nǹkan tá a gbé lọ́wọ́ yìí ó ní wípé, ṣe rí nǹkan kan ti wà tó jẹ́ pé ó ti fi àwa ọmọ káàárọ̀ òjíire sí inú ìgbèkùn pípẹ́, tó jẹ́ pé àwa gan àṣàkíyèsí nítorí ìwà ọmọlúàbí àti gbogbo ìṣe ọmọlúàbí wa tí a máa ń fi ọmọlàkejì wa dénú, a dẹ̀ máa ń fi ìfẹ́ hàn, a dẹ̀ máa ń kóyàn mọ́ra. Ẹ tẹ́ bá wo gbogbo bí Èkó ṣe rí, ẹ mo èrò pé tribe kan lè wà ní irú Èkó yẹn tí ó kì í ṣe Yorùbá tó lè gba bí àwa Yorùbá ṣe kó gbogbo àwọn èèyàn mọ́ra, tó lè gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ra. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa, àwa ń lò ó láti fi jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé àwa nìyí, a nífẹ̀ẹ́ gbogbo èèyàn. Ṣé wá rí nǹkan kan tí ń sọnù tipẹ́tipẹ́ for several hundreds of years? Ìyẹn náà ni ògo tí Ọlọ́run fi lé ọmọ káàárọ̀ òjíire lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ẹni ìsíwájú, ẹni tó jẹ́ pé ibikíbi tó bá wà ìmọ́lẹ̀ máa ń tàn, ẹni tó jẹ́ pé gbogbo ohun tó bá lọ́wọ́ sí ló máa ń yọrí sí rere. Òun ló fi jẹ́ pé ní wákàtí ọ̀wọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá wo history nǹkan tó pè ní Nàìjíríà, ògo ilẹ̀ Yorùbá ló gbé Nàìjíríà dúró. Ìyẹn ò kì í ṣe rọ́. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ sínú history, ká lọ wo ìgbà tá a bẹ̀rẹ̀, àwọn wo gan náà fight fún independence wọn tó jẹ́ kó ṣeé ṣe, àwọn wo náà ti play a sort of frontal or pioneer role láti rí i pé ìlú tó pè Nàìjíríà ó tẹ̀síwájú kó tó di pé àwọn ìka kan wọn hijack ẹ̀. Ìyẹn ni pé ògo tó sọnù yìí, a fẹ́ lọ wú jáde. Tá a bá wo gbogbo àgbáyé lónìí, Yorùbá strength in the entire world is over 350 million. Anybody bá rò pé bóyá mo exaggerate, ẹ lọ wò ó. I mean, Nàìjíríà lásán tá a wà lónìí, we are not less than 130 million. Bó tiẹ̀ jẹ́ pé ara nǹkan tó fi diminish influence wọn tó fi ń tẹ̀ wá mọ́lẹ̀ náà ni pé, ah, we are 60 million, we are kíní kan, we are toward the coastal area, and that's where the population is. So in Nigeria of today, Yorùbás are more than 130 million. And now ẹ̀yin ẹ fi 130 million yẹn kẹ́ papọ̀ mọ́ 80 million ní Brazil. Ẹ wá wo Cuba, ẹ wo Trinidad and Tobago, ẹ wo Venezuela, ẹ wo Uruguay, ẹ wo gbogbo àwọn ìgbà náà ní Very gigantic Yorùbá community. So nǹkan kan tó bá concern Yorùbá Nàìjíríà, ó concern gbogbo Yorùbá across the world. So you can now understand the extent of the market that we are going to enter, because any action that bá take in tó jẹ́ Yorùbá interest, the entire Yorùbá world will take interest. So that's the reason why when we spoke to Puma, when we spoke to Adidas, they are listening to us because they know what Yorubas are. And most especially America lónìí, Yorubas are the most influential when it comes to the community people. Britain, ẹ wo, imagine nǹkan tí à ń gbé ṣe ní every department, in technology, in education, in legal, in every aspect of life. So gbogbo nǹkan yìí, Olúwa fi fún wa ní ẹ̀bùn láti lọ tún gbogbo àgbáyé ṣe. Ṣùgbọ́n ẹ wò bí orísun wa ṣe ń rùn nítorí the Nigerianness that we have been bundled into, tó jẹ́ pé ó destroy gbogbo nǹkan wa ni. So we are exhuming this glory from destruction, from perpetual burial that it has been for a very long time. Àlàyé tá à ń ṣe fún wa nìyẹn. Nǹkan tó ti bàjẹ́, oore ọ̀fẹ́ kan wà fún wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire ń sìn. Òun náà ni wípé a new world order Olúwa ti fi lọ́lẹ̀. Yorùbá gbọ́dọ̀ jẹ́ part of that new world order. A gbọ́dọ̀ ní ọ̀rọ̀ nítorí pé àwa ni ògo aláwọ̀ dúdú. That national and that Yorùbá anthem was spiritually brought forward. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ní ó engineer ẹ̀. Ẹ́ ní ọjọ́ kan tí bàbá tí ìyá wa bá sọ̀rọ̀, ìyá wa Tòkunbọ̀ Awólọ́wọ̀ ló ṣàlàyé fún wa pé even Arẹ́gbẹ́ṣọlá tó sọra wọn di ọ̀tá fún ilẹ̀ Yorùbá yìí, òun gan náà ló translate sí Yorùbá tá à ń lò yìí. So kẹ́ lè mọ ibi tí Olúwa ti mú wa bọ̀ àti ohun tó ti sọ̀rọ̀ nínú àjọ ayé wa gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire. Amẹ́ríkà, the entire black world ní wá gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire. Òun la fẹ́ gbà padà, káwa náà ká lè build a whole world of our own as black people, láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé we have arrived as black people. Ọjọ́ mi à máa sọ yẹn gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ń ṣe. Àwọn nǹkan tó so mọ́ nǹkan yìí, òun ni wípé àwa ń pariwo wípé a fẹ́ gba òmìnira. Báwo la ṣe fẹ́ gba òmìnira yìí? Aláàfẹ́ ogun, àfẹ́ wàhálà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe dá wa, wọ́n ti ta wá láyà títí, wọ́n ti kọ́ bọ̀ àlójú, wọ́n ti fún àwọn ọba, wọ́n ti wọ́n lẹ̀ pé kábíbí ká react. Wọ́n ti encircle wa, wọ́n ti kó gbogbo oríṣiríṣi ammunition, wọ́n ti fi yí wa ká, wọ́n ti kó amọ̀ọ́kà, wọ́n ti fi yí wa ká, wọ́n ti kó àwọn sínú igbó, wọ́n ń dẹ wá, wọ́n ń dẹ wá, wọ́n ṣíbí kíbi ká gbéraga kán lè wá overrun wa. Ṣùgbọ́n a ní pé gẹ́gẹ́ bí ọmọ tó ní ọgbọ́n, ìmọ̀ àtòyẹ lọ́n fi fún wa, a ní àfogun làwa náà ṣe ń wo pé kí la lè ṣe láti ná ọpọlọ wa láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ yìí pé nǹkan tó ń dojúkọ wá nìyí. A dẹ̀ gbọ́dọ̀ raise awareness, gbogbo àgbáyé mọ̀ yìí pé aláfẹ́ lọ. Wọ́n ní a fool at 40 is a fool forever. Nigeria is even a fool at over 61. So kí la fẹ́ sọ? Kò dẹ̀ sí ẹ, kò sí nǹkan tó bind wa together gẹ́gẹ́ bí ìlú kan lọ́wọ́lọ́wọ́ ń sìn, torí pé constitution is fake. Amalgamation ended in 2014. The North is practicing Sharia. So àwọn tó dẹ̀ ń advice wa pẹ́kẹ́pẹ́, wọ́n tó support wa, tó yẹ pé wọ́n pé àwọn ọmọ nǹkan tá a jẹ́ gẹ́gẹ́ bọ́mọ kan tó ń sunkún lẹ́yìn fún wa pé kí ló ṣe tí àyín jẹ́ yín báyìí, wọ́n ti ń jẹ́ ká mọ̀ wípé legally Nigeria ò exist. Nǹkan tó jẹ́ ká ṣe jẹ́ ká pariwo sí ìgboro wípé a gbọ́dọ̀ gba òmìnira. Ariwo La fẹ́ pa lọ́wọ́lọ́wọ́ nípasẹ̀ nǹkan tá a fẹ́ ṣe yìí kí gbogbo àgbáyé mọ̀.
Ẹni sùúrù. No, ẹni sùúrù. What happened is that pé mo fẹ́ ká ṣe nǹkan kan lálẹ́ yìí, sir, ṣe get?
Ẹ ṣe.
Ẹ jẹ́ kí n worry nípa Yorùbá, why ta ṣe láti ṣe Yorùbá nation, ṣe get, sir? Mo fẹ́ kẹ́ kí n worry nípa it. Like you said, it's a conversation for another day. Gbogbo èèyàn tó wà lórí platform yìí pápátá ló mọ why ta ṣe need Yorùbá nation.
Ẹ ṣe. Ẹ ṣe.
Why ta ṣe láti support Yorùbá tó kọ̀ nífà àti rí emotion wa, pé we want to keep Yorùbá there. But why?
Okay, that's a better question. Ẹ ṣe. Okay.
Ibẹ̀ gangan ni mo fẹ́ kẹ́ attempt. Ẹ jọ̀ọ́, ẹ mi ò fẹ́ because some of your wa tẹ̀ ń wò yìí, sir, yeah, the question tó ń bèèrè lọ́wọ́ mi personally nìyẹn, mi ò lè answer ẹ̀. Tó bá gbọ́ látẹnu ẹ̀yin pé ok, gbogbo nǹkan yìí láàrò papọ̀ la fi sọ pé any opportunity tá a bá ní, we will present Yorùbá there, we will fly Yorùbá flag anywhere. Àwọn nǹkan yẹn mo fẹ́ kẹ́ bá mi share pẹ̀lú wọn, sir, tẹ́ bá mind, sir. Yes, sir.
Ẹ inú mi dùn gan. Ìdí ẹ̀ ni wípé ibi tí mo fẹ́ wọ̀ gan lẹ́tún mi wọ̀ yìí, and I'm really glad. Òun ni wípé Òun ni wípé a ti sọ pé a fẹ́ wàhálà, àfogun.
I'm glad you move yín síbẹ̀, sir.
CONIFA ló wá fún wa ní opportunity for the first time in history pé àwọn ọmọ Yorùbá ń fẹ́ fi nǹkan tó jẹ́ hàn gbogbo àgbáyé pé àwa àríyá ti dé. Wọ́n fẹ́ jẹ́ kí wọ́n gbàgbọ́ àgbáyé mọ̀ pé lóòótọ́ la dé wọ́n sókè pé afọ́mìnira o, a fẹ́ kó lóko ẹrú.
So ẹ̀ẹ́dẹ̀ gbogbo alámọ̀ nǹkan tí bọ́ọ̀lù jẹ́ fún gbogbo àwọn ọ̀dọ́, àwọn àgbàlagbà, ṣàṣàlẹ̀ tó wà ní Nàìjíríà lónìí tí ò ní one team tó support ní England. A fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé a Yorùbá nation can organize a better football federation than even Britain, nítorí pé àwa ni ògo aláwọ̀ dúdú, àwa ni Amẹ́ríkà, àwa ni the America of the black world, àwa lọ́lọ́run dá. So nǹkan ẹ̀ka pariwo sí carnival is important. Is the first time in history tá a máa kóra wa jọ pé àwa náà rẹ́ o gẹ́gẹ́ bí ẹ̀yà tọ́lọ́run dá, a fẹ́ a fẹ́ gòkè.
Kò ń ṣàwọn Lọ́ọ̀tì wo àwọn èèyàn náà tó ń fẹ́ Ta fẹ́ pàdé ńbẹ̀ yẹn lóòótọ́, àbí bẹ́ẹ̀ kọ́, bàbá?
So ìdí ẹ̀ nìyẹn ta support it. Bẹ́ẹ̀ ni. So ìyẹn ló máa fún wa ní opportunity láti pariwo sí gbòòrò káwọn èèyàn lè mọ̀ pé ah, lóòótọ́ la ti dé, torí à ń sign petition, à ń ṣe gbogbo ẹ̀yí, ọ̀pọ̀lọpọ̀ ní òye. Ṣùgbọ́n tá a bá lọ sí carnival yẹn, imagine over 100 million watching us across the world. Ìyẹn ló máa jẹ́ kí Yorùbá ness yẹn kó register ní mind gbogbo àwọn èèyàn wípé ah, lóòótọ́ kò ń ṣeré. Pápá àwa táwọn àǹdá diaspora ta ní ká sign petition tá a ti sign ẹ̀, kò yí ọ̀pọ̀lọpọ̀ torí pé wọn ò rí lè kò yé wọn, wọn ò gbàgbọ́, torí pé wọ́n ti bí wa sí inú ìyà tó ń pè ní Nàìjíríà. Wọ́n ti já gbogbo ọ̀pọ̀lọpọ̀ gan identify ara wọn pé ọmọ ọ̀tọ̀ níbi tá a ti wá. Ọ̀pọ̀lọpọ̀ tí a rò pé Nàìjíríà yìí gan, wọ́n bẹ ni pé it's a natural thing, láì mọ̀ pé àwọn kan náà bond wa together into that slavery tí a sì ń go through. So a ti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ sí carnival yẹn ló wá fẹ́ gbé wa sókè pé tọ̀, a ti ṣetán, a fẹ́ lọ́lé.
Lọ.
Èkejì òun ni wípé
God will bless you for me, sir. Èmi àti yín máa yìí ṣe program, ẹ má worry. A máa sọ̀rọ̀ nípa Nàìjíríà tí máa jẹ́ ká máa túraká gidi gan tó ń ṣe. Ìwọ́sẹ̀ rí àwọn Gentleman and lady tó wà ń bẹ̀ yẹn, ẹ́ àwọn fẹ́ dish out to figures, and guess what, sir?
Anytime, my brother, I'm ready for you.
Majority àwọn èèyàn wa tó wà ń bí náà fẹ́ gbọ́ figures. Ṣé nígbà tó sọ fún alẹ́ nǹkan yẹn pé, oh, last night I rí 4,500 proposal, that's great. Now ẹlòmíì tó ti ń wò tẹ́lẹ̀, àwọn kan ń send message sí mi pé àwọn ọmọ gbogbo à ń donate online yìí ṣe, àwọn ọmọ báwọn ṣe lè máa gbé Máyégún o ti mọ̀ àmọ́ ṣe sọ báwo la ibo ló fẹ́ ká ṣe sí. That's tí mo ṣe sọ pé mo láti ṣe program yẹn ní Yorùbá lénìí, kí nǹkan àwọn tí ò yé àwọn èèyàn mi náà kó túbọ̀ yé wọn dáadáa. So part yẹn la máa padà sí lọ́dọ̀ Lady Adédoyin sins ma. I'm glad yìí pé ẹ̀yin ti ẹ ti sort list nǹkan tẹ́ fẹ́ show fún wa pé ọ̀nà tá a fi lè gbà support and the rest of that. Gbogbo ala ní passion for different things. Àwọn kan ní passion láti organize, rally, protest here and there. Some are so organized láti kọ petition and follow it through. Àwọn kan wà tó jẹ́ pé diplomacy làwọn good sí. Àwọn kan wà tó jẹ́, everybody ló máa play role títí ẹ̀. Tá bá lè identify role tó ní kálukú ti good, ká wá ṣe kíni, ká wá track individually based on nǹkan tó ní kálukú ṣe. Ṣe get nsìn? This is one of them o, and I love this, right? So Lady Adedoyin ma, ibi tí ẹ ti máa wá fún mi ní another clarity rẹ o, right? Tí mo bá kàn sùn tí mo wò báyìí sí gba pé ẹ̀yin tiwa lórí Mayegun's Diary Political, kí lè rò pé àwa náà lè gbé sẹ́nu kinní yìí? Wọ́n sá Lady Adédoyin sọ nǹkan kan pa báyìí báyìí báyìí, ìyẹn sound good, ẹ jẹ́ káwa náà dá sí i. Ṣé mo rún nǹkan bẹ́ẹ̀ yẹn? Just same way pẹ̀lú majority tó ń wá from everywhere. Kó ń ṣe gbóyàn ló máa agree pẹ̀lú nǹkan tá à ń ṣe yìí o. Àwọn èèyàn sọ pé ṣe football ló kàn, wọ́n dẹ̀ ní right láti sọ bẹ́ẹ̀ o. But nǹkan táwọn èèyàn mọ̀ ní pé ó máa dé stage kan, a lot of things ló máa go on at the same time. Some of them, ẹ máa count wọn irrelevant, but they just have to be done. So lady, our lady ma, ẹ̀ ń sọ nǹkan kan nípa àwọn ibi tí a lè gbà help. So ẹ ní pé, sorry, ẹ jẹ́ kí n yàn mute yín, sorry, ẹ má bínú jàre. Ẹ ó ní woman kan tí mò ń wo kìíní ẹ bá bóyá kẹ́ try lọ́dọ̀ yín bẹ̀ yẹn, kò jẹ́ kí n ṣe. So ó ní woman yẹn, wọ́n máa ń pe woman yẹn ní no network, yeah. So woman yẹn Network yẹn, tó bá ti sọ kọ́kọ́ sí wa gbọ́ pé ẹ kò ṣe ní pé à ń lórí Yorùbá ní ẹ ní pé, so mo rí pé ẹ̀dẹ̀ ń sọ nǹkan lọ lẹ́ǹkan ni, so ẹ má mo fẹ́ kẹ́
Ṣé tí ń gbọ́ mi? Ṣé tí ń gbọ́ mi sẹ́yìn?
Yeah, ẹ ní pé.
Okay, absolutely. Okay, so I need to itemize some of the items that I need. So ẹ máa fún mi ní some time just to go down.
Ẹ ní all the time ta ní bí yìí.
Okay, ẹ ṣeun. So the first item I need home jersey, shorts and socks, right? I dẹ̀ need 23 players. So àwọn jerseys, home jersey yẹn, they go for màá pè ní pounds just for your audience, okay? Instead of dollars. £25 each. Away jerseys, ṣé mọ̀ pé home jersey yàtọ̀ sí away jerseys, right?
Yeah.
Away jerseys with shorts and socks, another £25. A tún wá need the supporters jersey.
Supporters jerseys so that a lè manufacture ẹ̀ and then ta fún àwọn èèyàn, right?
Okay.
I need 1,000 of it, just at £10 each, right? I need track suits, T-shirts for the players, tracksuit tó bá ń jáde and all that stuff, wọ́n travel lọ síbòmíì, £50 each at 23 players. Tracks, T-shirts for officials, right? That one is only 10 officials, la ní at £50 each. Extra T-shirts for officials, £10 each for 10 of the officials. A tún wá need the duffel bags. Ẹ mọ ibi táwọn players máa ń fi their traveling stuff sí. Duffel bags, £17. So that's going to be 30 because of the 23 players plus àwọn bóyá officials and stuff. So that's at £17 each. Sports cap, £6 each. I need 500 of those. Hand fans, ẹ máa bèrè pé kí la need the hand fans fún?
Sọ fún wa.
Hand flags, right? Àwọn tí a máa fún àwọn tó bá wá support wa, tó bá wá wo games, kó máa lo flag wa, kó máa wave it.
Like souvenir.
Exactly. So those ones are £7 each. I need 500 of it, right? At £7 each. Shin guards, nǹkan táwọn soccer players máa wọ̀ to protect their legs tó bá ń gbá ball, £10 each for the 23 players. Ṣe mọ̀ pé under their uniform tó tún máa wọ tights and shorts, nǹkan tó máa ń wọ̀ sábẹ́ uniform wọn. That one is £25 each for 23 players. Football boots, and we are asked football boots from £20 each for 23 players. Inner vest, £13 each at 23 for 23 players. A tún wá need the water bottles at £2 each for 46. And then training kits, £10 each for 23, right? For 23 players. And the reason tá I mention àwọn jersey, shin guard, ṣé mo pé tó bá ń pè á ní big sponsor bíi Puma and all those people, gbogbo yẹn ló máa wà cover. But a ṣì ń bá wọn sọ̀rọ̀ and this time is very short. Even tó bá accept, a lè lò wọ́n fún the next game tó máa play. But for right now, anybody tó bá lè support wa, we will accept it. Tí Puma bá dẹ̀ dá wa lóhùn on time, then a lè lò yẹn for other things. So those ones are the things that need urgent. I too need these ones. Mo máa dárúkọ ẹ̀ ní náírà àti dollars tẹ́ bá mind.
Okay.
Okay. The coach's visa, £350. I mean dollars. I'm sorry. Media of officers expenses, including their tickets, their visa, gbogbo ẹ̀, $2,000. 15 member player flights and visa fees, $1,000 each. Accommodation in South Africa covering for 2 weeks. Ìyẹn 750,000 naira, naira nìyẹn o. Okay. Fees doing camping and tournaments. We are saying ₦1 million estimate. Mo máa type gbogbo eléyìí fún yín, Mr. Mayegun, so that ẹ lè ní on hand, just in case your supporters want to ask. Yoruba attires, àdìrẹ for the opening ceremony, because I felt we want to show our culture. Kí gbogbo èèyàn rí what Yoruba is about. So àdìrẹ yẹn, 161,000 naira. 10 officials' native attires, Yoruba attires, 120,000 naira. Football jersey, home and away, 880,000 naira. So at the cover, okay, supporters fan club band and jazz provision. Àwọn tó máa play fún wa níjọ́ opening ceremony and everything, 200,000 naira. And then the officials jersey, 77,000 naira. Okay, those are the small donations. Now, ó dà pé Mr. Funbi ti sọ̀rọ̀ nípa the big sponsors, àwọn £10,000 for the jersey. Tẹ́ bá fẹ́ kí business yín wà ní ẹ̀yìn jersey is £5,000. Iwájú jersey is £10,000. We can also put the a lè fi logo yín sórí sleeves as well. Tẹ́ bá fẹ́ ká fi sórí sleeves, it's only £1,000. Tẹ́ bá dẹ̀ fẹ́ business banner yín lórí field, tó bá ń play game, tẹ́ bá fẹ́ kó show business banner yín bẹ́ẹ̀, that's £15,000. And then first aid kits. I might need first aid kits. Things always happen. $500 only. And tá bá a tún fẹ́ ní physician on ground. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, we have our own doctor on ground. We are estimating that at $300.
So that's all our expense for now. And again, it's an estimate. So tẹ́ bá ní, okay, I have a group of church members or whatever. A lè má, we don't have much, we are senior citizens, but a fẹ́ support. Ẹ lè ní, okay, àwa pick fan. That one seems affordable. And how much was the fan? Ó dà pé $6 each, and we needed 500. So, oh, yeah, I think the fans were flags, it might be $7 each. Tẹ́ bá tiẹ̀ ní, okay, a kàn fẹ́ ṣe 100, you can do that. Tẹ́ bá ní, okay, we that are the Mayegun die-hard fans, we are loyals. We want to have a banner, a Mayegun banner on, which will be lovely on the field. Ẹ jẹ́ á dáwó wa pọ̀. Let's put in our $20, £20, £100 there. You can buy a banner and have a Mayegun banner there for just £15,000. So anything, kò sí nǹkan tó kéré jù, kò dẹ̀ sí nǹkan tó pọ̀ jù. Because this is the first time, like Mr. Uncle Fatai said, the first time that the world is going to see Yoruba Nation globally on a national field.
Thank you.
Thank you, sir.
I mean, I'm going to give you one more chance anyway. If you have something you have forgotten that you have a chance of putting, it's always going to be that time. Don't worry. So it's just that Mr. Olu is not so vocal the way I bet he would have been when he was asking me earlier today that Mayegun, man, we tried to reach you yesterday, but we couldn't get that stuff. So now here he is, and he's just there like shaking his head like, "Oh, I want to talk." Anyway, Baba, one of the things that I always kind of want to hear you tell me is that these guys are going to South, I mean, South Africa. Sometimes, or all the time, the home base support that we need, we can always get them from all over the world. Alàgbà Ogunribido, sir, you made mention of Yorubas being everywhere. So your organization so far so good. Let's say we are going to South Africa now. I mean, I can feel like we are there already, right? How far is it with your organization and Yorubas in South Africa as we speak? If I can ask that. Mr. Akin, I'm sorry, Mr. Olu, I think you should help me with that area. If you have anything, and if there's nothing much, yeah, you can also use this opportunity to reach out to them. Do you get that now? Like, if there's not been so much kind of a clear cut arrangement yet, I'm asking you to do something about that now. Or if there is, tell us about it, if you don't mind. One sec. I will mute you, by the way. One sec.
Hear you I didn't hear the question properly. Sorry.
Oh, you didn't? Okay.
No, it was cracking. So
We are all going to South Africa, yeah? Eventually. But we can't probably pay for everybody's flight to go and give support to our brothers in South Africa. Yeah. So then definitely your organization should probably have thought about that, right? That in South Africa, you reach out to people there. And if you haven't, what would be your message tonight? Just something around that, because that's where we are going. And trust me, we have Mayegun supporters in South Africa who are watching you right now. And I don't know if they actually know about this to start with.
Yeah, I mean, I mean, like you said, a lè kó gbogbo àwọn supporters wa lọ sí South Africa at the moment because not láti lè not gbogbo èèyàn ló máa ráyè lè join, but àwọn tó bá wà ní South Africa wọ́n lè join wa and then wọ́n lè sọ fún the other Yoruba people that are in South Africa to come and welcome our players and welcome our team. So if the team need any other help, they can extend their hands in good gestures and stuff. So wọ́n lè support wọn, wọ́n lè kéde fún wọn. So why táwọn boys wa ṣe wà ń bẹ̀, àwọn tí tó bá jẹ́ Yorùbá tó wà ní South Africa, wọ́n lè bá àwọn players wa sọ̀rọ̀, then wọ́n lè bá àwọn some of our coordinators tá a máa fún yín ní nọ́mbà wọn to reach them because they will be there with them on ground. But however,
Ẹlòmíì bó ṣe ń wo program yìí báyìí sìn, ó ti ń wo oye space tí fruit juice àbí kí ló ti ń pè water àbí bóyá bíi first aid kit tó lè gbà nínú mọ́tò ẹ̀, ibo lòun máa drive lọ tó ń bá fẹ́ lọ give support nsìn, who should I go to, ta ni kí n pè? And they are watching. Do you get that now? Mo sọ pé and I love the fact that pé you mentioned something about contact in South Africa. We are coming to the part of the contact now. Okay. So at some point I'm going to show you. So tell me, if we have to make a contact in South Africa, yeah, who would we be talking to? Or how Do we make contact on all of this? I want to sponsor something. I want to, you know what I mean? Who should I call?
Then
At this point, oh, you are going to have to give us a detailed info on this. Phone numbers, if you have to read them out. Take your time, read them out and say, call Bola on this number, call Fumi on this number, call Kazim on this number, send the message to social person on this number. You don't need to give us their full name, just first names, things like that.
Then
I want it to be the next stage now. Okay, so let's start with South Africa. What's going on?
So South Africa, there are, I mean, right now we're trying to work out who and who we know in South Africa right now. But at the moment, àti ní àwọn èèyàn kan, but a mọ̀ pé tí bá bá àwọn other coordinator sọ̀rọ̀, wọ́n máa mọ àwọn èèyàn kan ní South Africa.
Baba 1010. Baba 1010.
Oh, you Baba 1010. Okay.
Arole. Arole. Would you like me to give the number live?
Yes, please.
I think maybe We should let the lady Do justice to that before I go straight to Elder Ogunribidosa.
No.
So you seems to have an idea about that, yeah? South Africa. Who are we going to talk to about this?
Uncle Fatai will also have that Information. It's Baba 1010 Arole. Uncle Fatai, tẹ́ bá ní number wọn, tẹ́ bá mind, ẹ lè share because tẹ́mi bá kúrò níbí, the camera will go off. I want to go on a different screen.
Okay, let me just rescue.
All right, sir, please, if you can.
Yeah, Yeah, ẹ ṣé gan ni.
You. We need the contact.
Ṣe láti gbà.
Yeah. Some people are going to see this video later. They are not seeing it now. Then when they They say, okay, gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ sọ látẹ̀kọ́ àtẹ̀kùmẹ́ntà máa pè gan.
I understand.
Ọkàn ní ká lọ bá link kan, ká lọ open link gbá and all of that. Ní get ń sìn. So how This happen is by letting people know who to talk to.
Lóòótọ́ ni. Bẹ́ẹ̀ ni.
This issue of giving support individually. Ṣé ti get ń sìn? Mi ò rò pé yẹn wà lórí website anywhere for now. They have to reach out and make this happen.
Yeah, ẹ ṣé gan ni. Síwájú ohun gbogbo, màá fẹ́ ká mọ̀ wípé nǹkan báyìí ò lè máa lọ ká má ti ní àwọn tí à ń bá sọ̀rọ̀ ní South Africa.
I bet.
Ṣùgbọ́n ẹnìkan ṣoṣo tí mo lè sọ pé a lè fi phone number ẹ̀ sílẹ̀, ó jẹ́ kan nínú àwa media presenters, ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ yìí. Òun náà ni Àrólé Olúmídé Ọbalọ́la, alias Baba 1010. Very vibrant guy. He's been working hard. He's been getting the drummers ready and so many things tó ti ṣe sílẹ̀. And nọ́mbà wọn náà ni +277 638 59103. South African number ni.
Ẹ jẹ́ ká take it this time around slower, sir.
Once again,
So plus you said sir.
okay, plus 27 76 38 59 03.
Baba 1010. Our people in South Africa, you so tá bá ń sọ pé South Africa, yeah, a ní South Africa as a country.
Baba 1010.
A tún ní South Africa as a sub-region in Africa. Àwọn èèyàn wa kan wà tó yẹ pé wọ́n kàn máa drive wọnú South Africa wá give support ni o. So Contact wa important.
Bẹ́ẹ̀ni.
Who should they talk to?
Bẹ́ẹ̀ni, that's very true.
To help.
In fact, ẹni tí ẹni tá a nígbàgbọ́ pé tẹ́ bá ti pè é kì í yẹ̀ ní nọ́mbà ẹ̀ máa ring, ó dẹ̀ máa fún ní information tẹ́ bá need.
Ẹ go on, sir.
But a ní àwọn, and we have other tens of people tó jẹ́ pé wọ́n take nǹkan tá à ń ṣe yìí on board, ṣùgbọ́n tó jẹ́ pé mi ì lè sọ pé wọ́n permit mi láti fi phone number wọn sílẹ̀ sí public domain.
At least Anyway, so yeah, ẹ go on.
But later a ní wọn ọ̀pọ̀lọpọ̀ tó wá fẹ́ contact South Africa, tó máa fóònù wa, à á sọ fún wọn confidently pé ẹ fóònù lágbájá. Pàápàá ẹ̀rọ jersey tí àbúrò mi sọ lálẹ́ àárọ̀ wípé fans jersey tó yẹ àwọn fans wọn máa ibì kan náà ni a ti lè get gbogbo àwọn nǹkan yìí. Gbogbo nǹkan pápátá ti wà létò, ó ti wà on ground ní South Africa.
Already.
So gbogbo àwọn nǹkan tá a dẹ̀ ń ṣe nípa bí wọ́n ṣe máa get.
Ẹ má bínú Right. Talking about the jersey, especially those àwọn èèyàn tó yẹ pé support tí wọ́n ní pé kọ́kàn ra jersey kọ́ order fún kó fi support. Mo lọ sórí website ti shop yẹn sìn, yeah. And nígbà tí mo débẹ̀, yeah, mo play around a bit, mo ń share why tá à ń sọ̀rọ̀ lẹ́ǹkan anyway. So àwọn èèyàn wá lè follow qualification kí lórúkọ ẹ̀, tournament yìí àtàwọn seeding náà, àwọn tó máa bá play and the rest of that, yeah. So mo wá lọ sí ibẹ̀ yẹn dànù, one sec. Mo bá lọ sí shop níbi tí mo wò pé tí n bá decide láti fẹ́ ra jersey kan sìn, right? This is the jersey lórí screen wa. Mi ò bóyá ẹ̀ ń rí screen mi, mò ń share screen mi báyìí.
Bẹ́ẹ̀ ni, à ń rí, à ń rí.
Henry, great. So website ibi tí mo ti lè ra nǹkan lélẹ́yìí. Okay, mi ò mọ bí mo ṣe máa dáwó ṣẹ̀gẹ́ ìsìn, but mo fẹ́ ra jersey yìí kí n join the numbers of tó máa wọ jersey Yorùbá Nation yìí, right? So which means pé tí n bá lọ síbí yìí sí, tí n bá lọ order, yeah, I can get that delivered in how many days, sir? Tẹ́ bá mind.
Ah, yes, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sìn, à ń distribute àwọn jerseys yẹn across the world.
Yes, sir.
Address ti wà ní South Africa, address ti wà ní UK, ó ti wà ní Canada, ó ti wà ní France, ó ti wà ní Spain. A ti distribute gbogbo ibi tí àwọn èèyàn ti máa get àwọn kinní yìí. Right from the source of the production ni wọ́n ti dispatch àwọn kinní lọ sí all these various locations so that àwọn èèyàn kò ní sí pé bóyá from one place to another, bóyá wọ́n fẹ́ rà ní America, a ṣe ń dispatch ẹ̀ ní Europe. No, most especially many of many of we do.
Wọ́n lè order.
Yeah, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ media presenters, tá a jẹ́ agent fún jersey, tá a dẹ̀ máa get supply, tá a jẹ́ pé as long as you get us the address, we dispatch to you, and within 3 days you can have them in any part of the world: Europe, America, Canada, France, Spain, Italy, gbogbo ẹ̀ pápátá láti ní àwọn tó máa bá wa distribute sí.
That's
But to be on the safe side, sir, ẹ má bínú, we ask for 5 to 7 business days. We do try.
No, like Normal, normal, yeah. Okay.
We do try to deliver in 3 to 4 days, but we ask for 5 to 7 business days. Ẹ jọ̀ọ́.
I like that. And then ṣe rí nǹkan tí à ń ṣe ní orí platform yìí lálẹ́ yìí ni pé à ń try láti explain fún àwọn ọmọ Yorùbá àtàwọn tí wọ́n jẹ́ lovers Yorùbá pé sometimes kò ń ṣe torí pé a fẹ́ lọ gbá bọ́ọ̀lù ni a ṣe ń lọ South Africa.
Ẹ ṣe, thank you.
A fẹ́ lọ display wípé àwọn èèyàn kan wà, proud people who used to be very free until they were forced to be part of a contraption that they now give them no choice. Do you get that now? Níbi kan báyìí báyìí. So ṣe rí flag yẹn, anthem yẹn, èmi ò rò pé owó kan wà tó wà too much láti san fún un to tell them about it o. Ìyẹn mo ṣe fẹ́ kí wọ́n sọ pé ṣe rí message wa around this whole thing, there's so much tó wà tó surround it, but àwọn kọ́kọ́ wà tó ṣe kókó, tó ṣe gbòógì, tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ ẹ́, kò sẹ́ni tó máa sọ pé àwọn ò rí ẹ, àwọn tó rí ò ní sọ pé wọn ò rí mọ́ o. Ọ̀n yẹn ni mo fẹ́ kí a tà fún àwọn èèyàn.